I, Abdulgafar Ahmed Abiola. Ẹ ti rí pé ẹ̀ ń jẹ́ kí n máa lágùn ẹ̀yin blogger yìí, ṣé ẹ ti rí báyẹn? I, Abdulgafar Ahmed Abiola, I am repeating it again. I did not buy MOHBAD dad a car. Thank you very much.
Hey! Ah! Kí la tún kàn yìí kẹ́ ẹ? Gbogbo ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ wá bá ń gbọ́ yìí o. Ẹ jẹ́ àjọ fojú ayọ̀ wò ó. Bírú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí bá ń ṣẹlẹ̀, òwe kí ni irú àwọn ìṣẹ̀lẹ̀ yìí ń pa fún ni? Ẹ má jẹ́ ròyìn ní púpọ̀ jù, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ àjọ lọ kájọ lọ fojú ayọ̀ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí.
Hello everybody, good afternoon, good morning, good day, good evening, no matter where you are, good day. I don't think ever in my life I have actually come to the internet to come and say this type of thing before, but I have to come to say this because it is very, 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 very urgent. For God's sake, who are these people posting that I bought car for MOHBAD dad? Who are you people, please, for God's sake? Let me disregard it immediately and let me debunk it immediately. I never, ever, ever bought car for MOHBAD dad, oh. For God's sake. I have never ever done that. Please. And I didn't even promise him a car. Talk less of saying I bought him a car. Why will you people just sit down in one place and try to create something to cause issues or to just trend? And I don't even like this type of trend. I don't like this type of clout, for God's sake. And for God's sake, please. Bí mo ṣe ń bí mi ni mo ṣe ń sọ̀rọ̀ because why? Why are you people doing this to me now? Why? Stop it. You have to confirm some things before you bring it to the internet. Buy car for MOHBAD dad for I don't get. Eh? Buy car for MOHBAD dad for what? And ẹ dẹ̀ mọ̀ pé máa yóò kí pẹ́ ṣe interview. Now we say that I promised him a car, I did not buy it. Sir, I did not promise car o. Sir, wọ́n parọ́ ni o. Please, they are lying o. I did not promise car. Talk less of buying car. I never promised him a car. Talk less of buying him a car o. Oh. And I saw something on a blog, like when people were calling me, I saw it on a blog. I commented on the blog myself. I said, "What is this?" That blog deleted it. Fine. But I logged in Facebook now. A lot of bloggers still posting it. Okay, now I am not swearing for you, me, the buyin. I'm not me, ṣépè. But please, stop posting that type of news. I did not buy him a car. Oh. I did not buy him a car, for God's sake. Please. I did not buy MOHBAD dad a car. It is all rumors. Eh? It is all rumors. Ẹ máa yẹ àwọn family member mi gan tán need help. Eh? Tó jẹ́ pé agbára mi kò tí ì gbé. Eh? Ṣé no now. I don't even know what to say, but please, I beg you in the name of God, please, for God's sake, anytime you see that rumor or anybody post that thing again, be commenting on it that it is a lie. Lawyer Kunle have debunked it. It is a lie. I did not buy anybody a car. Did not buy anybody a car. Ẹ má yẹ kí n máa rò bóyá mo promise. I did not promise anybody a car. Talk less of buying. No, ẹ ṣàánú mi o, torí Ọlọ́run. Mo fọlọ́run bá bẹ̀ yín. I use God to beg you, please help me. Anybody, anywhere you see it saying I buy MOHBAD dad a car, it is a rumor. Tèmi yé mi o. I understand. Please. I did not buy him a car, and I did not promise him a car, talk less of buying. For God's sake, I beg you people. Torí Ọlọ́run, ẹ ṣàánú mi. I beg you. Please, if you see any rumor, be confirming, be confirm. I know that everybody wants joy, but please, please, for God's sake, I did not buy him a car. Wallahi tallahi. Mo tún pé wallahi, I did not buy him a car. I did not promise him a car. I did not buy him a car. And I'm even seeing different type of cars, different type of Lexus. Please now, for God's sake now. Now I am making a video now. You are seeing my face, my korokoro eye with my original page. Abi? It's not a fake page. And this is my face. Ẹ̀kọ́ gbẹ́nu mi sọ̀rọ̀. Kọ̀mpútà kọ́ ló ń sọ̀rọ̀, rọ́bọ̀tì kọ́ ló ń sọ̀rọ̀. I, Abdulgafar Ahmed Abiola. Ẹ ti rí pé ẹ̀ ń jẹ́ kí n máa lágùn ẹ̀yin blogger yìí. Ṣé ẹ ti rí báyẹn? I, Abdulgafar Ahmed Abiola. I am repeating it again. I did not buy MOHBAD dad a car. Thank you very much. God bless everybody.
Ẹ káàbọ̀ padà o, à ń lọ àpadà bọ̀ nítorí pé àwọn ìwádìí wa ń tẹ̀síwájú. Èyí tá a bá tún rí àtúmọ̀bà fún yín lórí ìkànnì Wo TV. Àmọ́ kí n tó lè jẹ́ máa rán yín létí pé ẹ máa like, ẹ máa share, kẹ́ẹ̀dẹ̀ máa bá mi subscribe títí wá dìgbà míì tátùjọ máa fojú rinjú. Ẹ ti mọ̀ mí lánàá kó tó dè ní pé Àdìgún olódòdó ràwọ̀ ni mò ń jẹ́ òjípò ní mi ọmọ àdìtàn ọmọ dábàá ọmọ jẹ́kújẹ́ lọ́ọ́ máa fọgọ́ sàrà kọ́mọ̀jẹ́ kọ́mọ̀lẹ́kùn jẹun tó ń tì ní bàbá tèmi lọ́mọ olégún re ọ̀tá ọmọ jẹ́jọ́ ni mí ó di lábọ̀.